Ọmọ ọlọ́rọ̀ mi rèé. Tí bá tún lọ bọ ẹ̀nẹ́lẹ́ o, jẹ́ ká dáhùn. Ẹ̀nẹ́lẹ́ o. Inú mi dùn pé mo wá sílùú mi. Ẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ máa wá o, ọ̀dọ̀ píríǹsì yìí, àwọn máa wá dáadáa púpọ̀. Gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin brothers wa, Ọlọ́run bá san yín lẹ́san olóore. Àwa gbé látòrí bàbá wa ọba, bàbá wa Dèjì, ọba Àkúrẹ́. Ọlọ́run bá wa pẹ̀lú bàbá.
Àmín.
Ọlọ́run má wàhálà wọn.
Àmín.
Ní tí ó lé wọn kúrò láàfin tí ó fi di ààfin ọmọ, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ fún bàbá wọn.
Àmín.
Akóńbẹ́ abọ́lé bàbá wa ìmáàmù àgbà.
Adama Allahu hayatahu.
Fún gbogbo ìlú Àkúrẹ́. Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Gbogbo àdúrà tí bàbá wa ṣe máa mú fúnlù Àkúrẹ́ ń tọrọ fún wa ní gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ, ẹ̀rí wọ́n ti ń tọrọ tòní. Ọlọ́mọṣàjọ ṣe mọ́ wọn láà.
Àmín.
Bàbá wa Mufasir, bàbá wa Náìbí, gbogbo yín bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ máa ẹ̀yin ní bá ń gbọ́ láàyè máa mú àgbà fúnlù Àkúrẹ́. Ọlọ́mọdé ṣiṣẹ́.
Àmín.
Gbogbo nǹkan bá dàrú kó tó dọ́dọ̀ yín, Ọlọ́run ó ti yanjú ẹ̀.
Àmín.
Gbogbo yín la kí o. Prince ní àdúrà yín ní ká jẹ́ ó pọ̀ jù tọ́ lójú mi náà tẹnu má dúrà yín báwọn. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà wa youth, akí ẹ̀yin náà. Ọlọ́run kó dà yín lágbà.
Àmín.
Ọlọ́run jẹ́ ẹ dàgbà.
Àmín.
Ẹ̀yà bí a bá ẹ̀yin ìyá tẹ̀ bẹ́ẹ̀ jòkó bẹ́ẹ̀ bá bímọ tó máa yàn bá dàgbà, ó ọmọ náà pasán láyé. Ẹ àwọn bàbá wa kan ní lẹ́yìn wa yìí. Níjọ́ kan wọn bàbá wa khalifa ni o, khalifa ẹni tá a wá torí ẹ̀ jòkó, khalifa yìí. Níjọ́ kan wọn bẹ bí irú mi yìí. Bẹ́ẹ̀ yàn bá wá dàgbà, èèyàn wáyé kọ̀ gbádùn ayé náà. Ọlọ́run jẹ́ dàgbà.
Àmín.
Gbogbo ọlọ́jà tí ń bẹ láàrin ìyá wa, kátàkárà tí ń bẹ láàrin yín, Ọlọ́run wọlé ìṣirò ara rẹ̀ yóò wọlé ọba oṣù táwa nù yìí. Ẹ máa jèrè.
Àmín.
Ọjà tẹ́yẹ́rà tí ó di tẹ̀wọ̀n, Ọlọ́run ló jẹ́ wọ́n fi lọ yìí.
Àmín.
Ẹ sì ní máa lọ gbóúnjẹ fọ́mọ yín lẹ́wọ̀n.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Bọ́lá wo ti ṣe fún yín wọn.
Àmín.
Ọ̀rọ̀ wa ọ̀pọ̀, ọ̀rọ̀ wa ọ̀pọ̀. Àbá ní ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run. Thunubi.
ذنوبي مثل أعداد الرمال وعمري ناكس كيف احتمالي.
Thunubi.
ذنوبي مثل أعداد الرمال وعمري ناكس كيف احتمالي.
Ọwọ́ yé òsìkì ayé wá. Àmọ́ bò ló ti lọ ayé náà. Wọ́n bí ọ̀sán yé òsì gba súná. Bó ló ti lọ súná náà. Àkọ́kọ́ náà, Ọlọ́run tó ṣe wá ní Islam. Ó ṣe wá lẹ́yìn tí ń fi rí kalẹ̀ fọlọ́. Ẹgbẹ́ gbogbo wọn gbàgbọ́ pé alhamdulilayi.
Àfáàní à ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ mi. Tí n bá ronú lórí ẹ̀ṣẹ̀ mi tí mo ti àfáà tí mo ti ṣẹ̀ àti tí n tún ṣẹ̀ lọ́wọ́.
فيها كثيرة.
Ẹ̀ṣẹ̀ mi kò níye, àmì ẹni ọwọ́ arántí ẹ̀ṣẹ̀, ẹni ọrántí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tọ́wọ́ arẹ́rìí pé ah àwọn náà dán nǹkan wò láyé gan o. Ah, àwọn ẹni ọlọ́jọ́ fèrè jì wá, a ṣe mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n láyé gan o. Ẹ̀rín lọ́wọ́ á fi rántí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, inú rẹ̀ ò bàjẹ́, kò sí tó lè wí Ọlọ́run nígbà tútù bá náà.
ذنوبي إن فكرت فيها كثيرة.
Bí bá ronú sí àwọn ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ píríǹsì, bí bá ronú àwọn ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, àwọn ọ̀rọ̀ tí mo sọ, àwọn àrìn tí mo rìn, àwọn àwà tí mo hù láìlà, àwọn àmàrà tí mo gbà yàn tí ó sì dá.
ذنوبي إن فكرت فيها كثيرة.
Àwọn oníṣẹ́ bá ronú sí káfíra káfíra tó ẹ̀ṣẹ̀ náà pọ̀. Ìwọ náà wàá wò bó ti jókòó nì, bó ti dúró nì, ronú àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀. Ìwọ náà ronú. Ọba ti kú lóògùn ni ọ, àwọn oògùn tó ti ṣe fún yàn pé máa gbé e lọ. Sáti fabẹ́rẹ́ òun gún un, bọ́ba ti fabẹ́rẹ́ gún un, ọ̀sàgbákò bí tó wà lọ́rùn. Sọ́ọ̀fà abẹ́rẹ́ gún ikú, o lè rábẹ́rẹ́ fi gún kú.
ذنوبي.
Bàbá olólùgbòhùn wọn fẹ́ bí ọ́ ìjọ lè fa abẹ́rẹ́ gbólúgbòhùn pé kó gún ikú. Ẹ wo iye olúgbòhùn tí wọ́n ta ń padà níbi ọ̀gẹ̀dẹ̀ tẹ́ lọ gbé sínú. Wèrè mí inú ẹ̀yìn tẹ́lẹ̀ lóògùn, ó tún wá lọ kọ́lé fún olúgbòhùn. Ọkọ lè tiẹ̀ tí ń gbé, ó tún wá lọ kọ́lé fún olúgbòhùn. Bí ọba wa ba tẹ̀dá kan jẹ́ ńlọ bẹ̀rù ni yọ wá sílẹ̀kùn bí bàtú sílẹ̀kùn yàrá tiẹ̀. Alóhùn dé lágbájá bọ̀ ìkókó yóò sì máa wí lóòótọ́, yóò sì máa ṣe sọ́ọ̀wọ́ àrí ti kú ṣe bẹ́ẹ̀.
ذنوبي إن فكرت فيها كثيرة.
Àfààní mo ronú ẹ̀ṣẹ̀ mi, bí n bá wo ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́ yìí, bí n bá wá ronú kàfé rẹ̀ ẹ̀ṣẹ̀ mi pọ̀. Wọ́n ní àmọ́ ìwọ lọ.
ورحمة ربي من ذنوبي أعظم.
Wa rahmatu rabbi, wa rahmatu rabbi min dhunubiya.
ورحمة ربي من ذنوبي أعظم.
Àmọ́ bí n bá ti túbá tí n ṣe mọ́. Sìnà ń ò ṣe mọ́. À sìnà ẹlòmíì ọ̀dà bí igi bá gbére ẹ̀ kalẹ̀ ẹlòmíì lè rún igi.
ورحمة ربي من ذنوبي أعظم.
Ẹlòmíì ọkọ ìyàwó ẹ̀gbọ́n kò sì kọ ìyàwó àbúrò. Ọlọ́mọ wọ Ọlọ́run.
ورحمة ربي.
Wa rahmatu rabbi.
ورحمة ربي من ذنوبي أعظم.
Ọlọ́mọ wọ Ọlọ́run. Bí n bá ti tú bá pè ń ṣe mọ́, ń ṣe sìnà mọ́, ń ṣe kà mọ́, ń bá tèèyàn jẹ́ mọ́, ń dá tèèyàn rú mọ́. Kò máa dáa fún yàn kí wọ́n máa rún mí, mo gbé gbogbo ẹ̀ pàtì. Ń wá ń sìn wọ Ọlọ́run dáadáa, ń ṣe tí wọ́n Ọlọ́run ọba fẹ́. Ìwọ Ọlọ́run, àánú rẹ.
ورحمة ربي من ذنوبي أعظم.
Àánú Ọlọ́run àti ìkẹ́ rẹ̀ kò mójú kúrò fún yàn. Ó tóbi gẹ̀ẹ́sẹ̀ tí mo sẹ̀ ọ́ lọ ìwọ Ọlọ́run.
وإن تك غفران فتلك كرامة.
Ọlọ́run ọba ní pé mo fẹ́rí jì ọ́ máa lówó. Ọlọ́run nìkan nù. Mo fẹ́rí jì ọ́ máa lọ́lá. Ọlọ́run nìkan nù. Àáfàá mi ò láforíjì ọkà kéwù. Irú àwọn àáfàá jágbajàgba nù. Yóò tún máa wá lérí àṣírí. Màá sàṣẹ, màá sàṣẹ. Ẹbí àáfàá léèrè sóò lè sàṣìkú tí kú bá dé. Ó kù àwọn tó bí ọ̀dà.
Àwọn tó láburú lọ́wọ́ ju tiẹ̀ wọn lọ́dà.
وإن تك غفران فذاك برحمته إذا لم أكن يجزى بما قد تقدم.
Wọ́n tó ti síwájú ọmọ ẹ̀yà mi nílùú Àkúrẹ́ ta wáyìí. Wọ́n tó ṣe ìwọ obìnrin náà, wọ́n tó dá lára, wọ́n tó ṣe. Ọ̀nbẹ nínú ẹgbẹ́ àjẹ́ àbòsínú ọ̀nbẹ ń bẹ ẹ wòye àwọn tẹ́ ẹ ti fi rorí ni kọ́lọ́hún tó gbé tantalizer ní tó fi já àgbà lẹ́nu yín. Kọ́lọ́hún tó gbé sọ́púráìtì dé tó fi já àgbà lẹ́nu yín pé ìtẹ́ ẹ̀jẹ̀ wá tó Chicken Republic. Ọlọ́run gbé písà dé, kò sí ìyá tí wọ́n fún ní títí èmi máa fi yín mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀lé òye kọ́lọ́hún wá gbé wa.
رمضان يمضي ليله ونهاره.
Níbo lẹ́ ń lọ àlọ́ ázámú? Níbo lẹ́ ń lọ àlọ́ tàfsírì? Ẹnu Ramadan yìí náà ni o.
رمضان.
Ẹjọ́ tá a kọ́ kásámù àkọ́kọ́, ẹ wo mọ́sálásí ti kún àkúfọ́. Ẹ máa wo mọ́sálásí yìí lálẹ́ yìí. Èèyàn mélòó? Àwọn ọmọ ìyá wa kan bẹ sáǹsì nù tánná, àwọn tó wá já pẹlẹbẹ nínú Ramadan. Ọlọ́run ní kà á yé yín.
رمضان يمضي ليله ونهاره.
Ramadan lọ nìyẹn, àgbà yìí náà sáàgbà yìí ti ń bọ̀ ọ̀dà okùn méjì àbókù mẹ́ta àbúrò
Bẹ́ẹ̀ni, ọkẹ́ ọ̀kan méjì àbẹ́yẹ ọ̀kan.
Okùn méjì bàbá sínú lónìí, okùn méjì àbọ̀kẹ́ àbí ọkẹ́ yọkan sáwà gbà.
رمضان يمضي ليله ونهاره.
Wọ́n gbé dídí oṣù kan kábi súnmọ́ lọ́hùn ẹ̀yìn ìlú Àkúrẹ́, dídí oṣù kan ká ìbá ò fọlọ́hùn, ká sọ̀rọ̀ ẹ̀dá ara wa fọlọ́hùn. Ọ̀hún tún lọ ilé aṣẹ́wó lálẹ́. Aṣẹ́wó ń pèsè bí dem say nobody go come out for this month. Àgbà tó sì lọ.
رمضان يمضي ليله ونهاره.
Gbogbo tó ní abọ́sẹ̀ ló ń ṣe. Àbí ẹ̀kọ́ ni so ní tó fi fèsì Ọlọ́run já kìámà. Ẹ̀tẹ̀ ìdí àkọ́kọ́ wù sàárè. Á gbé ọ débẹ̀ nísìnyí. Wọ́n tó pákólé. Wọ́n tó pákólé ọ̀tá. À ń sọ fún ọ̀nà kókò wa àti wáyé. À fi wíbọ̀ ní, à fi wíbọ̀ ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àìsàn àwa ẹ̀pẹ̀lẹ́ olórí gbogbo tá à ń ṣe abọ́ láṣìírí kọ márùn pa wá, márùn pa wá. Máa wá jẹ́rù sàárè yẹn ọgbà ọ̀ kó yí padà máa sí lọ́hùn. Èsì ọ́ tó sí lọ́hùn, ebi mùsùlùmí ni wọ́n pè ọ́, bàbá tó bí ọ ebi mùsùlùmí ni, ìyá tó bí ọ ebi mùsùlùmí ni. Kí ló wá dé tí Islam tó practice Islam? Lẹ́yìn Islam kò sẹ́sìn mọ́. Ẹ kí kò sí Ọlọ́run.
الله أكبر.
Kò sẹ́sìn mọ́. Ó ní inna ad-dina 'inda Allahi al-Islam. Dájúdájú ẹ̀sìn lọ́dọ̀ èmi Ọlọ́run àbí Kùránì kan ni.
Akramakallah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ̀sìn lọ́dọ̀ èmi Ọlọ́run òun ni Islam. Kò sí dáàtọ̀ wọn kan yìí.
إن الدين عند الله الإسلام.
Àwọn ẹ̀sìn yòókù kò sí dáàkọ wọn. Ẹ má jẹ́ nìkan tàn yín gbogbo tẹ́ ẹ̀ bá ń gbọ́ lórí Facebook àbí kìnìún kan. Ẹ̀sìn tẹ́ wà ń bẹ̀ yóò lójú ọ̀nà. Kálukọ́ máa sin tiẹ̀ kọ́ fàjà.
Bàbá ológun máa bá a lọ, àjọ pàdé lọ́hùn. Àwọn tí wọ́n sì yọ sọ́ọ̀ tí wọ́n gé tiwọn sí mẹ́ta, ẹ máa sì ń sùn, àjọ pàdé lọ́hùn.
إن الدين عند الله الإسلام.
Ọlọ́run lọ́dọ̀ èmi Ọlọ́run tí mo ṣẹ̀dá yín. Dájúdájú ẹ̀sìn lọ́dọ̀ mi, òun lè tẹ́ ìṣe yìí o. Èyí tẹ́ wàá bẹ̀ yín lẹ́sìn o. Bẹ̀mí náà, èmi Ọlọ́run sì mójútó. Ọwọ́ ni wọ́n kan mọ́tò ọmọ mi, ọlọ́dọ̀ ni wọn ò rí mọ́. Mọ́tò ló gbé wálé wá fi hàn wọ́n. Gbére gbére mọ́tò dà, wọ́n sì lọ́ọ́ fọwọ́ kàn báyìí. Lílọ tó kù nílé kọ̀ wálé mọ́tò mi.
إن الدين عند الله الإسلام.
Ẹ̀yin ìlú Àkúrẹ́ ẹni náà. Àwẹ̀ di 28 bílẹ̀ bá sún lónìí. Nígbà táwẹ̀ di ení, ọ̀gọ̀ọ̀rọ̀ yẹn ti bá wọ sàárè. Ó di èjì, àìmọye ti bá wọ sàárè. Ó di ẹ̀ta, ọ̀kan tébù wọ́n ti bá lọ. Tọ́ ọ bá lówó tọ́ ọ lágbára, mọ́ni sàtà ilé ìsẹ̀bí so lówó tó lè fi lọ lọ́mọ́kà. Bọ́ bá ti dé, gbogbo ohun tí ń jẹ́ pálapàla ò gbọ́dọ̀ sí mọ́. Gbogbo rádaràda ò gbọ́dọ̀ sí mọ́. Ẹ wá wáyé lónìí, èèyàn lọ Mọ́kà ó sì dé wákàtí 5 àlọ, wákàtí 5 àbọ̀ lókè kí o sì tọ́gbà àwọn atẹ́gùn ní wọ́n ti bọ̀. Ọwọ́ adé náà kò tún wá bẹ̀rẹ̀ rédèrèdè. Ẹnìkan wá bẹ kọ̀ lọ Mọ́kà kọ̀ lọ ibì kan. Òun ní sílọ̀hún dáadáa yìí. Ẹ bẹ̀rẹ̀ ọ̀gá yìí. Òun ní sílọ̀hún dáadáa tòun ta ẹ̀sìn kankan yìí kọ̀ lọ bí tí wọ́n lọ. Ẹlòmíì dìde níyà ni ẹ̀ẹ́dọ̀ ọ̀run ló mẹ́ni tí ó là eré ẹ̀ yí. Ayé ní iná láti mẹ́ni tí ó là. Èèyàn kí wákàtí márààrún kò bá ti èèyàn jẹ́, kò dá ti èèyàn rú. Ó tọ́jú ìyá ẹ̀, ó tọ́jú bàbá ẹ̀, àwọn aládùúgbò rẹ̀ wọ́n bẹnẹfíìtì lára ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ló tún mọ̀? Àníyàn rẹ̀ dá sọ́mọ́nì kejì. Ọ̀run lọ́mọ ẹni tí ó là kí ni? Àtàyé láti mẹ́ni tí ó là.
Allah.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ló fi ń wí báwọn ọ̀run lọ́mọ ẹni tí ó là kí ni? Dáadáa wo ló ṣe láyé? Ṣé ń tọ́ ń jẹ nìyá rẹ̀ ń jẹ? Kábíọ́ léèrè. Ṣé ń tó ń mu nìyá rẹ̀ mu? Kábíọ́ léèrè. Sásọ rẹ̀ ń bẹ lára ìyá rẹ̀ bí wọ́n bá wọ tọ́ da bí ìyá rẹ̀ ọba ti wọ tọ́ da òun lè rọ́dọ̀ Ọlọ́run jẹ.
الأم في رتبة العليا لدى الله.
Ẹ dá gbogbo jama ẹ̀ ń délẹ̀, ìmáàmù ló dé.
وفي
Ìmáàmù àgbà ló dé. Ahlan wa sahlan Sheikh yarhamukallah. Ìmáàmù ló dé. Àmọ́ tí ò jẹ́ prince ó gbé fáànù sí àyè fún wa. Ìmáàmù ló dé ní ti fáànù ọmọ fẹ́ sí ìmáàmù. Ìmáàmù ní kí gbogbo yóò jòkó lẹ̀. Ẹ wá pariwo Ọlọ́run kárí mọ̀ pé ìmáàmù dé.
الله أكبر.
Ẹ tún wí kan sí.
الله أكبر.
Ẹ wá wí ẹlẹ́ẹ̀kẹta kádùkú ní ọmọ bá ń bẹ ní.
الله أكبر كبيرا.
Akí bàbá ìmáàmù àgbà pé ahlan wa sahlan wa marhaban bikum. Bàbá Mufasiru ni wọ́n dé. Akramakumullah. Gbogbo jama kí bàbá Mufasiru. Ẹ káàbọ̀. Àti wo àwọn entourage. Gbogbo yín la kí. Akí yín púpọ̀. Bàbá imam, ńjọ́ tí Ọlọ́run ọba máa pe àwọn màmú síwájú, Ọlọ́run jẹ́ ẹyẹ géńjọ́ náà.
آمين.
Bẹ́ẹ̀ ti fẹ́ràn mọ́ mu wa mọ́ nìyí.
آمين.
Ọlọ́run wa Ibrahim mo sí ọlá ṣáájú. Inni ja'iluka linnasi ìmáàmá ìmáàmán. Qala wa min zurriyyati. Qala la yanalu ahdi adh-dhalimin.
إني جاعلك للناس إماما.
Ọlọ́run wa Ibrahim mo sí ọlá ṣáájú. Mo sí ọlá ṣáájú. Bẹ́ẹ̀ bá ń bẹnu ayé tí ọba sáré ọmọ tiẹ̀ bá. Gbogbo àwọn tó bí wa rí ọmọ ni wọ́n sábà láfi di tá a dì lónìí ní dáadáa. Àrí ọmọ ni wọ́n sá. Ọlọ́run wípé àná Ibrahim, àná Ibrahim kì í jọ́ lọ́mọ gbé kalẹ̀ rárá. Ibrahim wọ́n ní àṣáájú. Kí ló wá wí?
قال ومن ذريتي.
Ibrahim ní wọ́n lọ́wọ́ àwọn ọmọ mi ń kọ́. La ilaha illallah. Ah, wa min zurriyyati, bó ti ṣe ní Ọlọ́run àwọn tèmi náà. Ọlọ́run òjò òun náà gbé kalẹ̀, Ọlọ́run dóun náà lóhùn.
قال لا ينال عهدي الظالمين.
Ọlọ́run ni mo gbọ́ ìwọ Ibrahim, àmì tó bá jálábò sínú wọn ẹni fọ́nà mọ́. Ànábì Ọlọ́run lọ́lọ́run bá wí ni o. Ká tó wá pè mí rẹ tá ànábì kankan. Bàbá imam, ẹ̀mí yóò kù.
آمين.
Níjọ́ tẹ́ ẹ ti ń bọ̀ láti inú ìyá yín, Ọlọ́run ti lẹ́jà ṣáájú. Ọlọ́run ti ẹ̀ńdọ́sì yíò látọ̀dọ̀ ààrẹ yìí. Bọ́lọ́run sì ti ṣe yàn kọ̀ mátà pẹ̀lú ọjọ́ eré. Ẹ̀ẹ́dẹ́gbò bí ẹni tó ṣáájú gbogbo àwọn táwọn èèyàn ńlá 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 ń tẹ̀lé lẹ́yìn ìgbẹ̀bẹ̀ abẹ́rẹ́ ọdún àwọn ni àhá. Àkọ́bí bàbá tó tẹ̀lé wọn àti bákan náà jọ ni wọ́n. Nígbà tó wàá gbà kọ́bí bàbá tó tẹ̀lé, àkọ́bí bàbá kọ́ wá bọ́ síbi tó bọ́ síbi nǹkan wá lọ tí ń lò kárí. Ọlọ́run ní kò yẹn mímọ́. Ẹlòmíì ké bẹ́ẹ̀ ti ń gbọ́rọ̀ kalẹ̀ lẹ́ẹ̀kan kò tó bẹ́ẹ̀ ààbò òun kò lè gbé kalẹ̀ báwọn.
ألم تر أن الله يختار من يشاء.
Ẹni bá wù ní sàlẹ́sà ọ̀sà yìí lẹ́sà ní bàbá yìí náà.
بعلم.
Ó ní ẹni mímà ìmọ̀ ọ̀tọ̀ Ọlọ́run ọ̀pẹ lèmi mímà.
وفضل.
Ọwọ́ afọlá fún un.
والإمام على الناس.
Àwọn àdìgbò Àkúrẹ́ mokole ọlọ́wọ́. Wọ́n ṣàdúrà tí wọ́n sì máa ṣe àmì àtẹni ojú ọlọ́ àtẹni ojú lọ àtẹni tó tó àtẹni tí ò tó ọ.
بعلم وفضل والإمام على الناس.
Ẹ̀yin Àkúrẹ́, ètò Ọlọ́run nìyẹn. Ọba tí ń tò, ẹ̀yin lè plan, àmì mi Ọlọ́run èmi ni planner. Mo bu ẹlòmíì wí yóò rí kéwké dáadáa, àmọ́ kò ní dùn. Anabuwa Muhammad alẹ́ lómi ìta bù àwa fi yọ̀ sí tiẹ̀ bó ti fi yọ̀ sí ti bàbá ẹ̀ mọ́mọ́ Àkúrẹ́ yìí. Ẹ ọwọ́ afẹ́ dákọ̀ ànábì, ọwọ́ ní anabuwa Muhammad. Gbogbo ìyá wa pé yé bí wọ́n ti máa kéwké Muhammad, wọ́n yí padà yí padà anabuwa Muhammad. Ah, èmi ò láìkí owó tó wà wọn bàbá wa ìmọ̀ wa.
علم العليم وعقل العاقل اختلفا.
هذا الذي منهما قد أراد الشرفا.
ماذا الذي منهما قد أحرز الشرفا.
Ìmọ̀ kò sí tó tó mọ́. Ẹ gbádùn bàbá ìmáàmù ni. Bẹ́ẹ̀ yọ̀bá nímọ̀ ibi tí ẹ fi sí ni ẹ ti lè kú. Torí pé bí tó wà ní ìmọ̀ ló fi ti bẹ̀.
علم العليم.
Ìmọ̀ àtẹ̀lé onímọ̀.
وعقل العاقل اختلفا.
Àti làákàyè àtẹ̀lé onílàákàyè.
ماذا الذي منهما قد أحرز الشرفا.
Ìmọ̀ àti làákàyè ń bára wọn kù.
Nù wa ta ló jura wọn lọ? Ìmọ̀lẹ́mi ẹsẹ̀ gbẹ̀rẹ̀ ìwọ làákàyè. Làákàyè ní a ò tó bẹ́ẹ̀. Èmi ẹsẹ̀ gbẹ̀rẹ̀ ìwọ ìmọ̀. Wọ́n bára wọn fà.
العلم قال أنا هرست غايته.
Bàbá ìmọ̀ọ́mọ́ àgbà fún gbogbo ìlú Àkúrẹ́. Ẹ wá wo tí ìmọ̀ ní àná àhàrẹ́sì ìwọ làákàyè mo jù ọ́ lọ ní gbogbo ọ̀nà èmi ẹsẹ̀ gbẹ̀. Ṣé àwa náà máa rò ó pé à ní bá sì wàá pè yàn kí wọ́n làákàyè làá fi mọ̀. Ẹ máa wo bí tí ìmọ̀ fẹ́ gbà yọ. Níta máa wí ló pé ọlá Ọlọ́run ní bùyàn, ìmọ̀ Ọlọ́run ní bùyàn, ipò Ọlọ́run ní bùyàn, mọ̀dàgbà kọ́, ọjọ́ orí kọ́.
العلم قال أنا أهرست غايته.
Walakilu qala ana rahmanu urfa.
والعقل قال أنا الرحمن بي عرفا.
Ẹ̀yin Àkúrẹ́, ẹ̀yin àfà, ìmọ̀nìgbèsè ẹgbẹ́ ìwọ làákàyè. Làákàyè dákẹ́. Nígbà tó ń bẹ̀ tán.
والعقل قال.
Làákàyè ní sọ orí tiẹ̀ tán, ìwọ mọ̀, olójú mi lọ. Làákàyè náà wàá fèsì.
أنا الرحمن بي عرفا.
Ó ní gbogbo yòówù tẹ́lẹ̀ tẹ́ ẹ bá ké nínú ìwọ mímọ́, èmi ni ní èmi ní òfin mọ̀. Èmi làákàyè náà máa fi de pé alif ba ta sa jim làákàyè náà máa ó lè mi ní.
فأفصح العلم إفصاحا فقال له.
بأين الله في فرقانه اتصفا.
بأين الله في فرقان اتصفا.
Ara wọn afa kọ́kọ́.
بأين الله في فرقان اتصفا.
فأفصح العلم إفصاحا فقال له. Ìmọ̀ káì ọwọ́ agun ó gun ìmọ̀. Faqala lahu ọwọ́ ní ìwọ làákàyè olójú mi lọ. Mo fẹ́ bi ọ́ léèrè ìwọ làákàyè bó ti múnámúná náà tó. Bí ayyina Allah.
بأين الله في فرقان اتصفا.
Ẹ̀yin àdàbí àfún.
بأين الله في فرقان اتصفا.
Ó mo fẹ́ bi ọ́ léèrè nígbà tó lójú mi lọ. Èmi ìmọ̀sílẹ̀ mi ẹsẹ̀ gbé mo wá fẹ́ bi ọ́ léèrè. Bí ayyina Allahu fi furqanihi ittasafa. Lọ́wọ́ Kùránù láti bẹ̀rẹ̀ kẹrẹ̀ lọ́wọ́ Kùránù. Níbo lọ́wọ́ ti fi wọ́n làákàyè parí ọ̀rọ̀ rẹ̀ kéde Ọlọ́run ọba tó ní làákàyè. Èmi ìmọ̀ ní fi parí ọ̀rọ̀ rẹ̀.
بأين الله في فرقان اتصفا.
Àwọn òkú ìmáàmù wa ní mímọ́ wọ́n ṣe wàhálà ẹni o.
بأين الله في فرقان اتصفا.
Ẹ̀yin Àkúrẹ́ bí màmú yìí ti ṣáàpù ni. Tọ́ ṣáàpù nù kí ó tọ́ ṣáàpù nù gbogbo ẹni tọ́ ṣáàpù nù kágbọ́rọ̀ kalẹ̀ ni. Ó ṣe wàhálà ẹni.
فبان للعقل أن العلم سيد.
Wọ́n padà wá gbà gbogbo ẹni tí ọba gbà fẹ́ ni Ọlọ́run gbà fún ló jẹ ìyà. Àfikọ́ gbà fẹ́ ni Ọlọ́run gbà fún. Ara ní kejì rẹ lọ́lọ́run bá ní ọ́ dáa fún ọmọ ìyá mi tẹ̀lé bọ́ọ̀ bá tẹ̀lé bí ó pa ọ́. Ara ò ní ọ́. Ó rí fìtínà. Sábúrò rẹ ni wọn lọ́lọ́run pé nǹkan fún gbà fún. Òun náà máa yọ kó bọ̀dá mi lẹ̀ pé brọ́dà mi ni wọ́n yọ máa yọ ọ́ lẹ̀ fún ọ. Àmọ́ kò sí tọ́ka mi, mo lè tẹ̀lé àbúrò sí kan. Ọlọ́run náà fẹ́ẹ́ ṣe tèmi ń gbé òtún ni ọ̀ńdọ́ máa ṣe àbí tí o tún Ọlọ́run ó ṣe kiri kan.
فبان للعقل أن العلم سيد. بأين الله في فرقان اتصفا.
Ó ti kẹsẹ̀ bọ́ra wọn.
فبان للعقل أن العلم سيد.
Ọwọ́ àkàdára sí Ìmọ̀.
فقبل العقل رأس العلم وانصرفا.
Ẹ Yín ẹ̀ lè rọ́nà lọ. Ẹ gbà fúnra yín, bẹ́ẹ̀ bá gbà fúnra yín ẹ̀ lè rọ́nà lọ. Kò sì síbi kan láyé. Àwa àfa àwa la ní kèéta. Èyí tó bá fi kèéta lẹ̀ nù wa lọ́lọ́run máa tì síwájú. Èyí tó bá fi kèéta lẹ̀ nù wa lọ́lọ́run máa yàn síwájú. Àwa àfa la ní kèéta. Ṣètánì ń wú ẹrù ẹ lọ, ń wú ẹrù ẹ lọ. Ṣètánì ń wú ẹrù ẹ lọ. Ó tún wá pàdé Ìbílísà.
فلك أكرمك الله.
Àwẹ̀ dé o.
فلك يا عيسى.
Fọlọ́kì Àyíṣà. Ààrẹ ni kí mo ṣe Ọlọ́run. Adélé pé kí lẹ gbọ́ bí. Ṣètánì pàdé Ànábì Ìsá. Ah, Ọlọ́run jọ dá fún yín. Ah, Ìsìláàmù yín káì. Ìdáhùn tẹ dá tẹ yóò gbọ́ àwọn tá à ń dákọ̀ yìí jẹ́ ká mọ̀ pé Ìsìláàmù wà critical. Ẹ dàpọ̀ alájà, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ má jẹ́ wọn pariwo. Ìwọ ọlọ, ìwọ ọlọ gbùrùrù ọ̀pàdé Ànábì Ìsá lójú ọ̀nà.
فقال عيسى: إلى أين تذهب؟
Ah, Ànábì Ìsá ní ìwọ Ṣètánì, níbo lọ ń lọ?
فقال إبليس:
Èṣù wá dá Ànábì Ìsá lóhùn pé òun béèrè ibi tí ń lọ.
ذهبت إلى السوق.
Ó ní ń lọ ọjà ni, ń lọ ọjà.
وما بيدك؟
Ìsá ní ìwọ Ṣètánì, ọjà lọ́lọ́ ń lọ yìí, kí wọ́n níbẹ̀ lọ́wọ́ rẹ tó ń wọ́ kí.
هي تجارة.
Ah, Ṣètánì ní business ni, ọjà ni, ọjà ni.
فقال: وكم فيها؟
Ah, ó ní ọjà ni, àwọn wo lọ́wọ́ wàá ta ọjà fún?
فقال إبليس: الخمسة.
Àwẹ̀ ti mú ọkùnrin yìí sẹ́.
أكرمك الله.
Bẹ́ẹ̀ bá ń fọ́lù tá à ń gé ẹ̀ sì ní pé àwẹ̀ ti dé.
فقال إبليس: الخمسة، أولها الجور.
Ibo lọ lọ? Ó ní lọ ọjà. Kí ló bá lọ ṣe? Ó ní lọ tajà. Irú ọjà wo? Ó ní kí n ta lélẹ̀ yìí. Al-khiyana, jàmbá lélẹ̀ yìí.
والكيد.
Ète lélẹ̀. Ó sì lọ gbogbo tí ń lọ tà, ó sì lọ gbogbo ẹ̀. Ah, ńgbà tó ní alahasab lélẹ̀, ta ní ọ̀rà ilé, ta ní ọ̀rà kì í ta lọ́wọ́ rẹ̀?
فقال عيسى:
Ń bọ̀ ń bọ̀, ta ní ọ̀rà kì í ta lọ́wọ́ rẹ̀?
ومن يشتريه؟
Ṣètánì wa kú ẹ̀yìn, Ọlọ́run kọ́ sọ́mọ̀ sí wa lọ́jà.
العلماء.
Àwọn tí ọ̀rà kì í dáhùn, àwọn àfáà ni, ọlẹ́yìn ni. Ah, ẹ̀rí bàbá ìmọ̀mọ̀ ní ẹ̀rí gbèmí ti rí ni ooru ni kò kó òfin atẹ́gùn kankan ọ̀fẹ́ bíbà. Ooru mú bàbá ìmọ̀mọ̀ ẹ já kí èyí tí mẹlẹ́yìn wọn náà ẹ já, ẹ sì ka sókè ni. Ah, gbogbo ẹ̀ wá hit. Ah, ẹ̀yin náà rẹ́rìn-ín. Àwọn kìíní ta góòlì wọn gba tẹ́gùn, àwọn tá a ṣe bẹ́ẹ̀ nílé àlátẹ́gùn. Ẹni sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Gbogbo ẹni tó bá ti gbọ́ lọ́wọ́ bá gbọ́, tó mọ̀ pé lóòótọ́ Ọlọ́run bẹ, ó sì mọ̀ pé lóòótọ́ òun wáyé òun sì kó bẹ̀. Tí ó bá ti sin lọ́hùn, ayé òfò lọ́wọ́. Tó ó bá ti jẹ́ wákàtí márùn àwọn ọmọ ọ̀la, ayé ìranù, ayé asán lọ́wọ́. Wọ́n béèrè ọkọ rẹ̀ oníṣàràfà dì í.
Oní Lukman, oní Najimu. Wákàtí márùn-ún wà á mọ́ ọ la, á bó ti bá Ọlọ́run ọ̀dà. Ó sì lọ́rọ̀ rẹ lẹ́nu. Bọ́ ọ̀bá lọ́rọ̀ rẹ lẹ́nu òtún lè rọ́dọ̀ Ọlọ́run dé. Ó ní yá ayyuhal ladina amanu taqullaha wa qulu qawlan sadidan.
يا أيها الذين آمنوا.
Àwọn ọmọ ọkọ ẹ̀yin tẹ́ gbèmí Ọlọ́run ọba gbọ́, ẹ̀yin tẹ́ bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ tẹ̀ mẹ́rin àyẹn ní nà.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا.
Ẹjọ́ ọ̀rọ̀ dáadáa máa jáde lẹ́nu yín. Ọ̀rọ̀ dáadáa, ìyá sọ́mọ jọ̀rọ̀ rí ọmọ jáde lẹ́nu rẹ sáwọn ọmọ. Ọ̀la rẹ nu, wọ́n bọ̀ láàrẹ jẹ́. Gbogbo yóò tọmọ rẹ lè ṣe fún ọ, fà á mọ́ra, ọ̀rọ̀ rẹ ni ọ sọ. Ìyá kan bẹnu létí wa ńlọrin. Gbogbo àwọn ọmọ rẹ tábà ṣe ọmọ gbọ́, ẹ̀yin ọmọ olóríire yìí, ẹ̀yin ọmọ tẹ́ máa ṣàǹfààní yìí, bí ti bú wọn nù.
اتقوا الله.
Ìbẹ̀rù Ọlọ́run darí lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Kátó wá fáwọn ìjọba wa. Ọba àdúgbò àríkí àmọ́ bọ́lá bá ń dá gbogbo ẹjọ́ tí ń dájọ́. Àwọn òyìnbó wọn ni Ọlọ́run tí wọn ò lé. Èyí tí ò sí lọ́hùn, come over here, ò kírun. Ẹnà bí ebi lára báyìí máa kọjá lọ. Ọlọ́wọ́n máa dá wọn máa lọ ọba wa kan ti Nàìjíríà, ọlọ́wọ́n ni ẹ̀dùn náà. Ẹ dá wọn dúró, ẹ dá wọn dúró, kò fẹ́ sinmi náà. Àwọn wèrè nu.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ìjọba wa wọn ò rí nǹkan ṣe. Ẹ wo yàrá ní kó tẹ́lẹ̀, ẹ wo yàrá náà nísìnyí. Ìjọ wọn ó sì débẹ̀, ẹ wọ̀rọ̀ tí wọ́n bá wa sọ. Àṣé káwọláńsẹ̀ dídá kò sí lẹ́nu wọn. Wọ́n búra lórí irọ́. Kí ni wọ́n ṣe nísìnyí? Ẹ wo iye tó ń jẹ́ dà ní. Wọ́n sì ń lọ ìlú mi, ibi tí wọ́n ń jí owó wa kó lọ, ibi wọ́n ń rí wọn bẹ̀. Wọn ò rí bí wọ́n ti ṣèlú tiwọn ní. Gbogbo wọn bẹ́ẹ̀ ń sàwọ́dí nísìnyí. Gbogbo aláṣẹ wa wọn bẹ́ẹ̀ ń sàwọ́dí. Àwọn náà mọ̀ pé báwọn bá máa lọ tí bábá wọn bábá wọ Ọlọ́run ó lè gbà á. Bábá wọ Ọlọ́run kò ní í gbà á torí àwa mẹ̀kúnnù tó ń fìyà jẹ. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níjà àti tọ́mọ̀ wí àti tọ́mọ̀ wí labẹ́ka lọ́mọ labẹ́ka àlọ́ kan wí tiẹ̀ labẹ́ka lọ́mọ labẹ́ka lákàlíjà kò mọ́ni ká dáa fún ọ.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ẹ̀yin tẹ́ gbà mí gbọ́ tẹ́ mà pé mi bá mẹ́kún wá èmi ni. Ẹ̀rẹ́ yìí tẹ́ gbà mí gbọ́ tí n bá finá jó yín. Ẹ gbà pé mi ni ẹ̀rọ sí ìyá kankan ìyáwó kí ni ìyá òun lè ṣe? Kò sí tí ìyá òun lè ṣe. Ìyá wọn lágbára àti ṣe kankan. Bẹ́ẹ̀ bá sùn tẹ́rí lójú oorun, èmi Ọlọ́run fi ṣe rí ibú bẹ́ẹ̀ ni kò lágbára kankan. Gbogbo tí bá mi ṣe yín ẹ gbà pé èmi ni ẹ̀yin tí ẹ gbà bá takunlọ ẹ páyọ̀ lọ.
وقولوا قولا سديدا.
Ọ̀rọ̀ rẹ̀ gbólóhùn rẹ̀ yẹn jọ máa tẹnu yín jáde. Ẹ má pe gbólóhùn tí ó dà lóru, ẹ má pe gbólóhùn tí ó fọ́ mọ́sálásí, ẹ má pe gbólóhùn tí ó fọ́ sáárì, ẹ má pe gbólóhùn tí ó destroy community. Jọ̀rọ̀ rí ọmọ tẹnu rẹ̀ jáde ọba ti gbólóhùn.
يصلح لكم أعمالكم.
Bàbá ìmọ̀ bàbá nínú àgbẹ̀ ẹ wá wọ náà onítẹ̀ bá ṣe bẹ́ẹ̀ yuslih lakum a'malakum. Ọlọ́run náà máa bá a lè pé ó ní yuslih lakum a'malakum, wọ́n tún iṣẹ́ yìí ṣe fún yín. Ẹ wọ́n náà ìrìn tẹ́ ẹni tí ọ̀dà yín tún ṣe, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí ọ̀dà yín tún ṣe, àwẹ̀ tẹ́ ẹ gbà tó kù díẹ̀ wọ́n kà kún pé ó pé, ìrun tẹ́ ẹ kí tẹ́ ẹ kí bó ti wù yín ń gbà kó pé. Lópin ìgbà tẹ́ ẹ bá ti ń ṣe kí ni tẹ́ ẹ ń sọ̀rọ̀ dáadáa jáde lẹ́nu, tẹ́ ẹ dà lóru, tẹ́ ẹ dà dúgbò rú, tẹ́ ẹ bẹbí jẹ́, tẹ́ ẹ fọ́ ẹbí pọ̀. Ọ̀rọ̀ kan ò yé àwọn èèyàn wa, ẹbí wọn ò mọ pàtàkì ẹ̀. Ẹni okùn ẹbí bá tọwọ́ ẹ̀ já kò ní wọ àlùjánnà.
يصلح لكم أعمالكم.
Màá tún ṣe é ṣe Mo ti ní ẹ̀rín ẹ̀yin ìlú Àkúrẹ́ yìí ní náà. Àdéhùn àkọ́kọ́, yuslih lakum a'malakum, yín tún sẹ́yìn sí fún yín.
ويغفر لكم ذنوبكم.
Àdéhùn ẹlẹ́ẹ̀kejì dé kí ẹ bá bàbá Ọlọ́run fẹ́ràn wa púpọ̀. Wa yaghfir lakum dhunubakum. Wa yaghfir lakum dhunubakum. Mo fìrí ẹsẹ̀ yìí jì í. Àáfàá ní lágbájá ògbẹ́ mọ̀sẹ̀ lọ́wọ́. Ebi yẹ pẹ̀lú lówó àáfàá sáyẹn. Ọ̀tọ̀ ni tí wọ́n bá wá. Obìnrin ọ̀hún tó lóun wú ọmọ ìwọ kó lóògbó. Ọlọ́run wá mú ọkọ̀ wá rọ́mọ náà bí lọ́dọ̀ sí ẹ.
ويغفر لكم ذنوبكم.
Èyí wọ́n bá òní wọ lọ́kọ̀ọ́kọ́ lo kinní yẹn fún ẹ wá àfáà.
ويغفر لكم.
Wọ́n lọ́kọ̀ọ́kọ́ lo kinní yẹn fún kí lọ́kọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ lò. Ọwọ́ lẹ́ẹ̀mẹ́ta, wọ́n lẹ́ẹ̀mẹ́ta làwọn ó lò. Báwọn bá ti lò lẹ́ẹ̀mẹ́ta lọ́kọ rẹ̀ ó tún wá gba nǹkan ìpadà. Bẹ́ẹ̀ bá wá ṣèyàn lẹ́ẹ̀mẹ́ta sọ́jà ọ̀tá ń sọ̀rọ̀.
ويغفر لكم ذنوبكم.
Oníwàásí ni lágbájá kò bí ọmọ ṣe lóhun.
ويغفر لكم ذنوبكم.
Ìyá súnà ni lágbájá kò bí ọmọ lẹ́yẹ.
ويغفر لكم ذنوبكم.
Aláàjì ni lágbájá kò bí ọmọ sáwó.
ويغفر لكم ذنوبكم.
Bẹ́ẹ̀ bá tí wàá gbà kémi Ọlọ́run Ọlọ́run yìí tẹ̀síwá pé tí n bá ṣe èmi ní í ṣe ọ̀dọ̀ mi ló ti wá. Tẹ wá páyà mi. Gbogbo bó ti wù kó kírun tó, gbogbo bó ti wù kó gbà àwẹ̀ tó, kó ọmọ fosùn mẹ́ta gbà á. Ìyá rẹ̀ wá ara rẹ̀, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀. Ìyá tó bí ọ́nà rẹ̀, ìwọ àtìyàwó rẹ̀ ẹ gún iyán, ẹ sè ẹja tútù, ẹ falá kàn sí, ẹ kó pè sọ̀rọ̀ àǹdí ẹ̀. Àwa lọ wò ìyá rẹ̀, ìyá wa ń jẹ ẹ̀kọ pẹ̀lú kúlí, ayé rẹ̀ ò ní dá gbẹ̀yìn.
ويغفر لكم ذنوبكم.
Wọ́n fẹ̀rẹ̀ ẹsẹ̀ yìí nìyí tẹ́ bá yí padà.
وما
Ìyá mi ta gbogbo sẹ́yìn ẹ̀. Ṣéènì tí wọ́n fún láti ilé ọkọ máa mú lọ ilé ọkọ. Ìyá tiẹ̀ náà lọ́ra fún. Ilẹ̀ tí bàbá rẹ̀ jogún fún ọ̀tá nítorí tiẹ̀ pé kí wọ́n lè rí pólì lọ, kó lè rí yunifásitì lọ. Ìyá ni wà polongo. Ọwọ́ àdìgbò tó ọlọ́jí àrùn ọwọ́ àfi ìyá wọn sílé àlápá ń bẹ̀ wọ́n. Wọ́n bá wù ọ wá lọ́sẹ̀ mẹ́ta, wọ́n bá wù ọ wá lọ́sẹ̀ kan. Ìyá tún ní wọ́n bá ń tẹ kíní fóònù torí ìyá ti dàgbà. Wọ́n tẹ nǹkan bí aago 11 alẹ́ ní ìyá tó ní wọ́n bá ń tẹ. Ọwọ́ màámi ẹ má máa pè mí táìmù mọ́ náà. Ah! Má wulẹ̀ kírun mọ́ o. Má wulẹ̀ gbààwẹ̀ o. Lọ túbẹ̀ yẹn ṣe. Tọ́ ọ bá túbẹ̀ wọn ṣe, Ọlọ́run tó gba gbogbo tó ń ṣe.
لا تعص أمك يا ابن الخير إن بها.
Ìwọ ló mú yàn ń bá àyà ẹ̀ ló fi dẹni tí ò wù ọkọ̀ mọ́. Ẹ̀rù pé bí ìbá ṣe bẹ̀rù Ọlọ́run. Àwọn ìyàwó wa bí ìbá ṣe bẹ̀rù Ọlọ́run ìfẹ́ wù yàn wọ́n bá. Torí bó ní ta ara jùmọ̀ lára yín ká tó fẹ́ yín. Ọba dúkẹ́ ẹbí kìíní, ẹbí sẹ́wọ̀n kí yóò ti máa sún bẹ́ẹ̀ ẹbí kẹta. Àwọn ìyá náà ọmọ kí ó já lọ yẹ bá tó wí mọ́ wọ́n ti máa dáhùn.
لا تعص أمك يا ابن الخير إن بها.
Ọwọ́ sọ̀yà yẹn ọ̀sọ́dẹni tó ṣe pé kò wù ọkọ mọ́. Kò wù ọkọ mọ́. Ọkọ kan tẹ̀ láti Ọlọ́run pé ìyàwó mi, ọkọ mi, ìyàwó mi. Ìyá náà ni ọ̀wá ló ń jẹ eré jẹ yìí, ìwọ sì ń jẹ ń tọ́da.
إن بها.
Ìyá náà ni ọ̀lásọ lára yìí, ìwọ sì lásọ lára. Àwọn bàtà ẹsẹ̀ rẹ̀ wá pé mo rà á ní 87,000 lọ́ra. Àwa lọ wọ ẹsẹ̀ ìyá rẹ̀ wá rí sílípàsì. Ẹsẹ̀ wọn di ẹsẹ̀ bí wọ́n fi ń lélẹ̀ lẹ́yìn níbi tó wá já kúrò nínú bàtà rẹ̀. Ọwọ́ alukọ rí mọ́kà. Ọlọ́run ní gbáàgì rẹ̀. Mọ́kà rẹ̀ ní bẹ́ńlẹ́tọ̀ Ọlọ́run. Kàábà rẹ̀ ní bẹ́ńlẹ́tọ̀ tún ṣe wò. Bẹ́ẹ̀ ni kò tún irun ṣe kọ́ mọ́ wàá rówó mọ́kà. Ọlọ́run ó sì fún ọ ládàá. Takunla.
اتقوا الله.
Ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́. Bẹ́ẹ̀ bá fi gbogbo ayé kéwú tó sì máa ń tọ́lọ́run sí lọ́wọ́. Ọlọ́run ní wò yìí, ó ti ń ṣe lọ́wọ́ ní ibi tó ń mọ kéwú dé.
Bí ọba ti bẹ̀rù Ọlọ́run, báàtì òfò ní gbogbo ẹ̀.
وقولوا قولا سديدا.
يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم.
يصلح لكم أعمالكم.
Ọlọ́run ní wíbẹ̀ o.
ويغفر لكم ذنوبكم.
ومن يطع الله ورسوله.
ومن يطع الله ورسوله
Ààrẹ ni ó ké Kùránù ní.
فقد فاز فوزا عظيما.
Ẹ̀yin Àkúrẹ́ yóò dà fún yín, abẹ́ ńlọrin báyìí, àwọn ńlọrin báyìí.
ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Ẹ̀rí etí bàbá máa wí fún wa nù, bàbá ṣe máa lápẹ̀rẹ̀. Wa man yuti Allah, wa man yuti Allah wa rasulahu. Ẹni bá tẹ̀lé tọ́lọ́ àti tòjíṣẹ́, faqad faza. Ẹni ní ti jèrè, irú èrè wo? Fawzan, èrè kan, aziman, tó tóbi lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní sọ̀rọ̀ kọ́ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn èèyàn là á sọ̀rọ̀ là ní ṣe bẹ́ẹ̀. Tọ́lọ́run kan, tọ́lọ́run kan.
الله هو الرحمن.
Ẹni la ilaha illallah.
لا إله إلا الله.
Mo ṣe bẹ́ẹ̀ wí dáadáa ní ẹ̀yìn Àkúrẹ́.
لا إله إلا الله.
Ẹgbẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ta bí kọ́lọ́ wọn dá wa lóhùn.
لا إله إلا الله. الله هو الرحمن.
Ọlọ́run òní náà lọ́ba àjọ kí ayé.
يرحم كل شيء.
Gbogbo nǹkan lọ́lọ́run kẹ́, gbogbo nǹkan sà. Ẹ̀yin nìkan kọ́ lọ́lọ́run kẹ́. Ó ní wa yakhluqu ma la ta'lamun. Àwọn tẹ́ ẹ̀ mọ̀ lẹ́mọ̀, èmi Ọlọ́run mo tún dáwọn ẹ̀dá kan ẹ̀ mọ̀ wọn. Ẹ̀yin wọn lẹ́yìn gbáyé. Gbogbo nǹkan lèmi Ọlọ́run ṣàánú.
يرحم مؤمنا.
Ẹni ó gbèmí Ọlọ́run ọba gbọ́, ń ṣàánú ẹ̀.
ولا يزيد بمؤمنين.
Kì í wá ṣe pé nítorí tọ́gbà mi gbọ́ wọn ní fi ń wá lékún ní fi ń jọ́ lọ́hùn.
ويرحم كافرا.
Kódà kèfèrí abọ́gibọ̀pẹ̀ aláìmoore tí tún sin nǹkan míì ń ṣàánú.
ولا يبالي بكفره.
Èmi Ọlọ́run ò sì wá ní kèfèrí tọ́jẹ́ ń ṣàánú ẹ̀.
لأنه لا يضر شيئا.
Torí pé mi Ọlọ́run nǹkan kan ò lè ní mí lára. Kí nìkan náà? Ebe mi mọ̀ dá gbogbo ẹ̀. Kí ni bẹ́ẹ̀ láyé tó fi gbé mi kọ́ mọ̀ dá?
الإسلام دين.
Ẹ̀sìn Ọlọ́run tó ní àsìn náà ní Islam. Òun là ń sìn yẹn ẹ kú ojúmọ́ gẹ́gẹ́ bí àṣẹ bàbá wa imam, ẹ sì darí wá bíbá yìí. Ẹlòmíì ní tí ó sì lè àmọ́ fọ́lù pé ìmáàmù ní ká lọ bí wá sí. Lọ́gbẹ́ lómi dé.
Wọn bá pẹ́ràn gbọ́dọ̀ pa.
Islam lẹ̀sìn Ọlọ́run bí màmú sì pẹ́ran ọ̀gbọ̀dọ̀ pa tiẹ̀ bọ́ ọba yẹ pa ọ̀jẹ̀ gífà.
الإسلام دين.
Bí màmú ọba yìí sálámà níjọ yídì ọ̀gbọ̀dọ̀ sálámà bọ́ ọba yẹ sálámà òní tó kí.
الإسلام دين.
Ẹ̀sìn Ọlọ́run òun náà ní Islam.
وكيف إسلامنا؟
Ẹ wá jẹ́ abẹ́rẹ́ wa nílùú bó láti ṣe Islam wa. Gbogbo ẹni bàbá ẹ máa mú fọ́ sí lọ́wọ́ ẹ̀ kan ní mọ́sálásí.
لا إله إلا الله.
Ẹ wo tọwọ́ bọ kí nígbà pátákàdá yá bẹ́ẹ̀ wí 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 náà kò tún yẹ lómi nù wa, kò yẹ lómi alẹ́ lómi ọmọ jẹ́nàbà jẹ́nàbà wẹ̀ dòní dòní ifi ń kú lọ kò sì mọ jẹ́nàbà wẹ̀, ó sì wá lóhun kí òun gbá rẹ̀ jẹ́nàbà ọmọ wẹ̀. Àwẹ̀ là ń gbà tí ń tẹ́ lọ ìwòye àwẹ̀ tó jẹ tó ọ̀sán ó ṣe bọ́ lọ bẹ́ẹ̀ ni ọdínà sàárè.
Sàárè àfi pátí pátí ni ọwọ́ àtàkìní kanu yàrá rẹ̀ òun nìkan wá ń dájú màjẹ́ ká mú mi ìwọ wọn kọ́ mú.
وكيف نفعل بإسلامنا؟
Bóòlù á ṣe pẹ̀lú Ìsìlámù wa?
وكيف تلقى الله بدينه؟
Bóòlù ó ṣe pàdé Ọlọ́run pẹ̀lú ẹ̀sìn ẹ̀? Ǹjẹ́ nu rẹ̀ ń gbé? Ǹjẹ́ wákàtí márùn-ún rẹ̀ ń gbé? Ǹjẹ́ òun kí bọ́lọ́run ti ní ákí? Sóun kí hàlà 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 ni àbó òun kí bọ́lọ́run ti ní ákí?
وقد قيل السابقون من الواعظين.
Àwọn tó ti ṣáájú wọn bá wọn wà sí táwa ń sin jẹ láyé lónìí, wọ́n ti sọ̀rọ̀ kalẹ̀.
وأخبرنا بالذين سلفوا.
Wọ́n wá ṣe làbárí fún wa pẹ̀lú àwọn tó ti kọjá lọ.
منهم من قلع عينه.
Ẹ̀yin Àkúrẹ́, nítorí Ìsìlámù tẹ̀yìn mú lọ́fẹ́ lèyí. Wọ́n wá ṣe làbárí àwọn tó jẹ́ kí Ìsìlámù kórí báyìí lẹ́yìn ànábì. Ibẹ̀ nu wọn torí kí Ìsìlámù kó lè rí bó ti rí yìí.
من قلع عينه لأجل الإسلام.
Ibẹ̀ nu wọn tí wọ́n fọ́ ojú ẹ̀ nítorí Ìsìlámù.
ومنهم من قطع رأسه لأجل الإسلام.
Ibẹ̀ nu wọn ẹni wọ́n bẹ́rẹ̀ rí nítorí Ìsìlámù.
ومنهم من قطع يده ورجلاه.
Ibẹ̀ nu wọn ẹni wọ́n gé lẹ́sẹ̀ àtọwọ́ méjèèjì nítorí Ìsìlámù.
ومنهم من شد بسلاسل على الحجر.
Ibẹ̀ nínú wọn ẹni wọ́n dè pẹ̀lú ẹ̀wọ̀n onírin. Wọ́n dè mọ́kúta. Ibẹ̀ nu wọn pẹ̀lú ṣé bàbá ṣé wọ́n fi dè nítorí Islam.
وقد صار إسلام اليوم يسيرا يسيرا.
Àwọn ni wọ́n jẹ ìyà yìí torí tiwa. Islam lọ́wọ́ di tàǹkì ohun tí ọ̀sẹ̀ ló lè gbé kílẹ̀ ṣe bẹ̀rù. Islam ló ní bá wa ń pèrún tó tí ọ̀sẹ̀ tó lè wá bá wa.
لا إله إلا الله.
Islam ló ní bá wa ń ké Kuranu wa bó ti wù wá. Kuranu là ń ké yàn látàrọ̀ nísìnyí. Ọkẹ́ tí ọ̀wá bá wa gbé ẹ bí díà ni nígbà tẹ ìgbádùn. Ó tiẹ̀ tó wọn ó sì máa lérí ẹ mòlídìí ṣe kínní kan, mòlídìí ṣe kínní kan. Ẹ̀yin bá a bá tó sí ẹ̀ máa bọ̀ ẹ wá tú wa ká. Ebe ẹ lè wá ẹ wá.
وأما المسلمون اليوم
Àmọ́ àwa mùsùlùmí tó ní.
أخلاقنا قبيح.
Ìwà wa ò dáa. A ní ìmáàmù tí kí gbogbo òun fún wa, tí ń ṣe gbogbo owó túbà fún wa.
أكرمك الله.
Ẹ máa wà wọn tí èyí kírun, ẹran wọn ó ju ti ìmáàmù lọ́jọ́ níyà. Yóò tún máa gbé àwọn èèyàn. Bá mi pe nọ́jímù kó wá rẹran yìí, orí gbójú ti láàṣì àlọ́. Ọlọ́run ní sọ fún ẹ̀yin bẹ́ẹ̀ pé káyé yín.
أخلاقنا قبيح.
Kò kírun.
أكرمك الله.
Gbogbo wákàtí márùn-ún kò ní kí. Kò ní kí. Ọwọ́ adijọ́ léyà wà lọ ra ẹ ọ́. Ọwọ́ lọ sọ̀rọ̀ àkúnmí mọ́ta.
أكرمك الله.
Kálukú wa lọ pé ta rẹ̀ pé ẹ àkúnmí ni bọ̀dá kí n tiẹ̀ wá pa lọ́dún yìí. Ọkàn pẹ̀lú lásán ni. Àwa táwọn bá fún yẹ, àwa ní dáadáa, kò sí tọ́ka pẹ̀lú ẹ. Ìwọ lọ lẹ́rù ẹ tó gbé wájú Ọlọ́run. Bó gbé tàkà fún wa, àwọn là sí. Bó gbé rí ẹ fún wa, á là sí. Tọrọ ìwọ àtọrọ ìwọ ló wá pẹ̀rẹ̀ léyà ni. Àmọ́ wò ní ládàá pọ̀ pẹ̀rẹ̀ léyà.
أخلاقنا قبيح.
Ìwà wa lónìí kò dáa.
فلا خير في قول بلا عمل.
Kò sóore lára ohun téèyàn ń pè jáde téèyàn wá fi ṣiṣẹ́.
ولا خير في مال بلا جود.
Kò sóore lára owó. Ayé ó ní mi ò ní. Èyí ṣe tó lè ra bàtà fún. Kò sóore ní owó téèyàn bá ní tí èlé tán.
ولا خير في حياة بلا صحة وأمن.
Kò sóore nínú sẹ̀mí ayé téèyàn ń gbé tí ò lálàáfíà tí ó sì ní ìfọkànbalẹ̀. Ìfọkànbalẹ̀ dá Nàìjíríà, àlàáfíà dá Nàìjíríà. Wọ́n ń jiyàn gbé nísìnyí. Báwa náà ti ń bọ̀ tán, À ń bọ̀ adénú dájì ọ̀kan nù àwọn ọmọ ní èmi mi òun fẹ́ tọ̀ mo ní máa tọ̀ ọ́nú ọkọ̀ kí wọ́n kí àmọ́lẹ̀ láàrin.
ولا خير في الإسلام بلا خلق.
Kọ̀ wá sóore nínú ìsìlámù èèyàn olóhùn kí wọn lóhùn sí gbogbo ẹ̀ àwa wọ̀ ò níwà kò sóore nínú ìsìlámù rẹ̀. Ọ̀dọ̀ wọn ní ẹ̀yà Àkúrẹ́ àbọ̀wọ̀ rẹ̀ kálukú ṣe dáadáa, ẹja fẹ́ràn ara wa, ẹja máa wúra wa. Ẹ̀ńtà bá sálámà sí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu, tọ́ba dá wa lóhùn pé wa aleyka salaam wa rahmatulahi wa barakatu, ọmọ ìyá wa nìyẹn. Tọ́ba ní ìdílé wa bí tábà lè ṣe fún ẹja ṣe fún.
وأما على كرمك الله.
Kò sí kankan lẹ́yìn Ọlọ́run. Kò sí kankan lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run náà ni Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run náà tún ni.
الله.
Ẹ bí kò sí Ọlọ́run.
الله.
Ọ̀dọ̀ wọ̀nyí wá sí wa nìyẹn fún yín, Ọlọ́run ó tún mú jọ dáadáa fún wa. Àtàwọn kẹlá.